Kan fi ń ṣọ́rí yẹ. A nítorí ojú lálá kan fi ń ṣọ́rí. Ohun gbogbo tá a bá ń ṣe, ó yẹ ká máa kíyè sára. Àwòrán máa ń sára rẹ̀ ládọ́rùn mọ́ òtítọ́.
Sórí òun tó bá ti gbé lura ti yẹ ó gbọ́dọ̀ wọ́n gbá rẹ báyìí gidigidi, ó ti rí láàárọ̀ kùtùkùtù kó tó jẹun ló máa bu gáàsì méjì ló máa mú. Ó ti yẹ, mò ń bọ̀, mò ń bọ̀, ṣáà ní sùúrù, mò ń bọ̀.
Ó lè gbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ, ẹ jẹ́ kí ni ìwọ.
Mo ti rí, mo ti rí, mò ń bọ̀ náà.
Yàrá gbogbo èmi lè dá lóhùn jàre, má dùn lóhùn.
Mo ń bọ̀.
Ẹ ní sùúrù kẹ́ gbọ́ tèmi, yàlágbó ẹni mo rí èèyàn séèyàn lẹni kékeré.
Yàlágbó kò lè rí mi.
ọmọ kékeré pátápátá ẹ má ẹ wà lóde.
Ta lọmọ kékeré sórí rẹ̀ òburú.
Tájù ni.
Ó tún bá mi débi.
Ta ló wẹ̀ débi?
Ó bá mi débi, olórí burúkú yìí. Kékeré lèmi.
Ẹ má jà.
Ọmọ kékeré lèmi.
Ẹ wo, ẹ Ẹ wá lọ dé mi, ẹ wá lọ dé mi lóhùn.
fọ́ mi ní tiẹ̀ rò. Wo yàrá
Ẹ má jà, ẹ ní sùúrù, ẹ má ṣe
Àní wá lọ dé mi lóhùn.
Ó yẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ ládùúgbò ẹ máa gbà mí bàtà gbọ́ dáná báyìí o. Ẹ ní sùúrù. Àmú mi o, àmú mi, àmú mi, àmú mi lábàjẹ́. Ó ní ìbàjẹ́, ẹ kó ṣìdá lórí ti bàjẹ́ kiri. Ẹ má lura yín. Kájú fẹ́ dá lóhùn.
Ṣé kí n máa sọ fẹ́? Ṣé kí n máa sọ fẹ́? Mo tó fẹ́ jálẹ̀ àpé òsì ká. Ẹ ṣé mo bá tiẹ̀ jẹ́ ni? Ẹ ṣé mo bá tiẹ̀ jẹ́ ni?
Ohun tó ń ṣe é.
Nǹkan kan lọ́jọ́ ṣe yìí méjèèjì bí àbájọba láti ayé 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 ní jẹ́.
Ẹgbẹ́ tó kórìí Ẹgbẹ́ tó kórìí burúkú ẹ̀jọ̀.
Ohun tó ń ṣe yín ló ń ṣe. Ẹ má padà sí mi o.
Àwòrán máa ń sára rẹ̀ ládọ́rùn mọ́ òtítọ́.
Ee, ta nìyẹn o?
Ẹ ń kà mí lóhùn.
Ah, kọ́sítọ́mà mi, ẹ kó jẹ́ mẹ́ta.
Èmi nìyẹn.
Báwo ni?
Ah.
Ẹ lẹ́.
Mo tẹ̀jẹ̀ báyìí gan, inú mi ti ẹ̀ dùn gan.
Ah, Báwo wá ni?
Mo báyìí gan.
Ṣé ara?
Mo báyìí, inú mi dùn.
Ah, ó ṣe. Ah, báwo wá ni?
Ibi tá a ti ẹ̀ gbóbi sí, obì tí lálẹ́ wù ń bẹ̀.
Obì kí tún ni ẹbí o?
Ìyá alágbo. Ìyá alágbo. Ìyá alágbo.
Mo ń jẹ́.
Ẹ̀mí ló mo pè.
Mo ń dáhùn, kọ́sítọ́mà mi.
Àwọn àgbo tẹ máa ń tà fún mi, àgbo gidi ni ó.
Ah, ó
Mo dẹ̀ rí iṣẹ́ rí orí tẹ́kẹ́ mi, ó mọ̀ pé lákọ ni mo wà bí ìbọn. Àmọ́ kinní kan ni àgbo yín ṣe fún mi. Àgbo yẹn, ilé nìkan ló ti máa ń ṣe tí ń ṣe ń ta.
Ìyẹn náà dà, ilé yẹn gan ló ládùn jù.
Ìyá alágbo, ṣe rí ìta ẹ̀gán dùdú lé lọ.
Kò dáa.
Mo wá wò wípé àgbo yẹn bẹ́ẹ̀ ṣe máa ń tà fún wa tó máa ń ṣiṣẹ́ yẹn, bóyá mo lè wá sọ́dọ̀ tiyín náà kí n mo lè sọ pé ibi tí àgbo bì sí, obì tí lálẹ́ wúmẹ̀. Bí mo ṣe bá yín gan yìí, ó jẹ́ ohun tó mẹ́nu mi dùn wípé ẹ̀ ń wò mí.
Ṣé orí rẹ ò burú? Ṣé ò ṣí èrè?
Hmm?
Pékélé pékélé arúgbó gbèsè ta ló sàn. Tí bá wá ń tajà yẹn, wọ́n máa sọ wípé kó wá bá wá tẹ̀sí ẹ̀, ó wo mí ni, ó wo nǹkan ni, àbọ̀ wo ohun tí mo kó sára ni, kínkínní ọ̀hún.
Àmọ́rú yín, ìyá alágbo, bí mo ṣe ń bọ̀, mo ti mọ̀ wáyé, mo ti mọ̀ ọlọ́pàá dání.
Kí ló ń fọlọ́pàá?
Ṣé rí ohun tẹ́ ń tà tínú yín ń dùn yẹn, ẹrù òfin ni. Tí ẹ bá wá fẹ́ kí ọlọ́pàá gbé yín, ìyá alágbo, ẹ wọlé.
Ṣé sùúrù, ewu ń tọlọ́pàá ń bẹ̀.
Ẹ wọlé.
Ah,
Ẹ wọlé.
Mo kú o.
Ìyá ẹ
Ó ti yá.
Ó yá, ẹ wọlé.
Ah, ó ṣe dákun jọ.
Ẹ Ẹ máa bọ̀.
Dákun.
Wọlé. Ẹ dúró, mò ń bọ̀.
Ó yá.
Mo sọ náà ní ìyá alágbo, inú mi kò dìde.
Kò wọlé.
Kò dìde.
Oh.
Ìyá alágbo.
Ah. Ah. Ayé rẹ ti bàjẹ́.
Tí mo sọ fún iná nìyẹn.
Ó, kí ni màá fẹ́ ṣe báyìí? Kó jẹ́ kiri lára.
Kò dìde, kò dìde.
Ah, ó ti bá ayé mi tó ti wá jí mi ló ti gbé mi kọjá kiri. Ah, yẹ kí n pe súpà.
Ọlọ́run, tá mo ṣe.
Ah, nọ́mbà súpà ò lọ. Ah, yẹ jẹ́ pé sídìí ṣàmànà.
Tá mo ṣe.
Ah, hello, sídìí ṣàmànà.
Ọmọ gbẹgbẹ pọpẹ.
Ẹ, èmi ni mò ń pè yín. Ah, oúnjẹ ti délẹ̀ o. Ẹ ọkọ tẹ̀ mọ́ jẹ. Ah, ayé mi bàjẹ́ bí bá wo. Ah, ẹ lọ. Ah, ayé mi ti fọ́. Wọ́n máa kó ṣìrẹ́ lọ. Ẹ máa kó ṣìrẹ́ máa kó.
Tó ń ṣe mí ló ṣe ṣí àmà.
Ha!
Kódà wa mẹ́rin ní ṣe.
Ṣé kò náà ló jẹ́ ṣe mẹ́mẹ́?
Ní ṣe wá.
Ah, ayé mi ti bá bàjẹ́ báyìí o. Ó yẹ fi ṣọ́ọ̀bù nílẹ̀, fi ṣọ́ọ̀bù nílẹ̀. Oh.
Àwòrán máa ń sára rẹ̀ ládọ́rùn mọ́ òtítọ́. Sùúrùtù kíkan lẹ̀kùn bó.
Bàbá ó jókòó.
Ṣé o sì mo máa rí ọ?
Ah, ẹ káàsán bàbá.
Àbò ni.
Inú mi tiẹ̀ dùn. Inú mi kàn pé mo tiẹ̀ bá yín.
Bó ṣe máa ń sọ náà ni. Ṣé kò sí nǹkan?
Bàbá, ó tiẹ̀ dájú mo bá yín. Mo ní ọ̀rọ̀ tó bá gbà jókòó, a kì í sọ ní dúró. Ọ̀rọ̀ tó bá gbà dúró, a kì í sọ ní jókòó. Bẹ́ẹ̀ ṣe ń wò mí bàbá, mo ti forí kó mi.
Wo, o forí kó mi o, o forí kó mi, kọ́kọ́ fara rẹ balẹ̀. Ọ̀dọ̀ mi ló wá o. Òkòkò mẹ́ kí ọmọ ajímú tábà wo oògùn ọmọ ajípolówó okú tọ́tọ́tọ́. Mò ń bọ̀.
Mo ti rò pé mo ò lè ṣe tí.
O forí kó mi.
Ah, bàbá, mo forí kó.
Ká má rí. Jókòó, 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 jókòó. Mo fẹ́ gbọ́.
Bàbá, jókòó lábẹ́ aṣọ.
Irú iná wo ni?
Ìyẹn àdá. Bàbá, ṣé wò mí? Kí ni mi yóò yíṣẹ́ mọ́? Òun ló ń fìyà jẹ mí láti jọjọ́ ìbàbá mo jẹ ní wá báyìí. Kí ni yóò yíṣẹ́ mọ́? Kódà mo lọ sọ́dọ̀ ìyá alágbo kan, ó ṣàgbo fún mi. Àgbo ohun tí n bá ti mú, ìyá mi kan máa ń ṣe fún un lé. Tí n bá lọ ta, bó ṣe máa tẹ́lẹ̀ kodò rí. Mo ní wá báyìí.
Ó ti forí ko nìyẹn.
Mo forí ko.
Wò ó, sórí tó forí ko yẹn, ó kéré gan. Bẹ́ẹ̀ ni. Kì í bá a tì ní mí, mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ ni. Èmi tí mo ní wọn òṣogùn ká tí mo sọ lé àná mi dáhóró. Ó ti rí wòsàn. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Pé mo ti rí wòsàn. Bàbá, ṣé ìgbẹ́ ń dánnu fún mi? Ìyá alágbo tó dánnu fún mi, tó ṣàgbo fún mi, n bá délé, orí tó kẹ́nìkan ni mò ń rí ṣe. Kódà mo wá wò gbogbo àwọn tí mo ní ta, tí bá dé bá ṣe ní tẹ́ríkodò, ṣe ní tẹ́ríkodò, mo wá sọ́dọ̀ ìyá alágbo. Ń pé kí n tiẹ̀ ṣe bí ọgbọ́n lọ́dọ̀ ṣe náà, àfi kọ́ ni ìyẹn ló mú mi fi kéré mọ́lẹ̀. Tí n bá bọ̀ra mi fún yín, ó ti lu ayé mi bàjẹ́, gbogbo ara mi ti bẹ́.
Ṣé o mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni àbí wọ́n júwe mi fún ẹ?
Mo mọ̀ yín tẹ́lẹ̀ ni. Ẹ mọ̀ pé.
Ńgbà tó o wá mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kí ló dé tó ń kéwèé àkórẹ̀yìn?
Ẹ mọ̀ pé gbà kan ẹ ti lọ sí lórí kejì.
Ó mà ṣe o.
Àárí nǹkan mọ̀ pé ti padà, ẹnìkan lójú èmi gbẹ ti dé, mo fi ní kí n máa lọ
Èmi ewé jẹ́ ògùn jẹ́ ewé ògùn tí ò jẹ́ ewé ẹ̀ ló kù kan. Bẹ́ẹ̀ mo wí fún ẹ, mo sọ fún ẹ wípé kò fọkànbalẹ̀, ó ti rí wòsàn. Ó máa ná ẹ lówó ni.
Tó bá jẹ́ pé towó kékeré nìyẹn bàbá.
Bó bá ṣe pé kíni?
Bá pé towó ní kékeré nìyẹn, àní kò ti ṣiṣẹ́.
Ó ti ṣiṣẹ́. Ṣáà lè rí, ṣáà lè rómi òkú.
Omi òkú.
Ẹ tá a bá ti rómi òkú, ó ti rí wòsàn.
Ẹnìkan òkú lé wa. Ṣe bọ́ sọ pé ẹ̀yin tẹ máa ń yí wọ́dà, ẹ máa ń nu omi òkú lọ́wọ́. Ṣé ẹ lè ta fún mi?
Ọ̀dọ̀ bàbá ẹ̀ mo ti gbàgbà tí bàbá ẹ̀ wà láyé. Àbí? Ó dà pé ò tí ì ṣetán. Ọ̀nà táyì.
Bàbá, ẹ dákun. Ohun tẹ́ bẹ̀rẹ̀ nágbára jù mí lọ. Nígbà ní lọ́wọ́ mi òkú wá. Ṣé n fẹ́ lọ sáré, n fẹ́ lọ sáré kalẹ̀ máa wọ́ mi òkú kiri?
Nígbà tí wọ́n wá sọ fún mi pé mi lómi òkú lé, ṣé orí ẹnìkan tí mo pa tí mo gbọ́n mi ẹ̀ sínú ilé ni?
Ẹ má bínú, ẹ má bínú bàbá. Ẹ dákun, ẹ bá ń wá mi.
Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o. Bó bá ti mọ̀ pé o lè náwó.
Bàbá máa
ara àwọn tó fẹ́ bá ọ wá.
Ìyẹn omi òkú yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn omi òkú yẹn.
Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ẹ dákun, ṣé tí n bá lò tó kò ní máa lé mi?
Ẹ̀yin alálẹ̀, ẹ̀yin onílẹ̀, ẹ dákun, ẹ má jẹ́ ṣe àlejò gbà o. Ṣé mi ti ṣàlejò gbà lé ní ìbáyìí? Ó dàbí ẹni wípé n tó ń ṣe ò ta ẹ lára.
Bàbá ń ta mi lára. Ẹ mọ̀ pé bàbá ẹ wá, ẹ wá. Ṣé kò sí mi ta lè ṣe ni? Àfi tó ló kù yìí nìkan.
Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ, mo ti sọ fún ẹ.
Ó dà, èló ló máa ná mi?
Wàá fún mi ní 500,000.
Ah! Níbo mo ti fẹ́ kó? Bàbá, ẹ bá ń wá mi, ẹ bá ń wá mi.
Ṣé o fẹ́ kí kinní yìí ṣì máa ṣiṣẹ́?
Ó máa ṣiṣẹ́, bá ń wá mi.
Ṣé o fẹ́ kó ṣì máa ṣiṣẹ́?
Ẹ mọ̀ pé ẹ kì í bá a tì. Ṣé kò sí mi ta lè ṣe ni bàbá? Ẹ dákun. Tó ń tó 500,000.
Ó dà. Ọlá pé ìwọ náà jọmọ dáadáa. Màá wò ó ṣe fún ẹ. Màá gba ₦100,000 lọ́wọ́ ẹ.
100,000.
Bẹ́ẹ̀ ni.
100,000. Ẹgbẹ̀rún kan lọ́nà 100 kan nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, mi ì lè rí i. Tí n bá fún yín lẹ́gbẹ̀rún 5 ńkọ́?
Ẹgbẹ̀rún mélòó?
5.
Ẹgbẹ̀rún mélòó?
5.
Ah.
Lọ́kọ wa.
Pé kí n lọ kó wá. Mo dé tán.
Má pẹ́.
Mo dé tán, bàbá.
Má pẹ́ o. Ó ń ṣekúṣe ajá àgbòrò ó nàbì bóyá mi ò mọ̀ kó bẹ́ẹ̀. Ọ̀pọ̀ anú eku ní rírú eku. Ìyá wa, ẹ kẹsẹ̀ yín lẹ̀. Ìyá wa, ṣé ò sí?
Ewé jókòó.
Ìyá.
Ewé jókòó.
Ọkùnrin lẹ̀ ń ké sí.
Ewé jókòó.
Ọkùnrin làkọ̀, ọkùnrin làdá.
Ẹbí ló mọ̀ pè ọ́. Mo wá kí ọ lọ ni.
Ìkìlọ̀ kí ni?
O ṣeun. Sórí ẹran wa tí àwa ìyá tá a sọ mọ́lẹ̀. Mọ́dọ̀ wò. Mo wá kí ọ lọ ni o.
Ìkìlọ̀ kí ni?
O ṣeun. Ìfẹ́ tá a ní sí ọ. Ẹran tí àwa ìyá sọ mọ́lẹ̀. Ẹ wọ̀ má débẹ̀. Má dán wò.
Ẹran wo ni?
Kìí ṣẹrù rẹ. Sórí arákùnrin tó wá bí. Ọ̀ndàkọ. Orí tó kẹ́. Orí tó kẹ́. Èmi orí tó kẹ́ rè.
Ó sì yé mi.
Èmi a máa wọlé èèyàn gọ̀lọ̀ gọ̀lọ̀ gọ̀lọ̀. Fẹ́ni tó bá sẹ̀mí tí bàdá sẹ̀ríà fún ọkọ lé mi ni. Bẹ́ẹ̀ ni, ó wá fojú di mí. Ó ní kí làwa ìyá ó ṣe. Ẹ̀rọ ọmọ wo o, kí làwa tí ì ṣe. Tí ì ṣe nǹkan kan o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mélòó la wá tí ì ṣe? Àti ì ṣe nǹkan kan. Má dánwò. Má dánwò.
Kí n má dáwọ́ lé.
Má dánwò.
Mo ti gbọ́. Ó tiẹ̀ wá dáa. Ọlọ́run ṣe bíi tí ìgbowó lọ́wọ́ ẹ. Kò sí láburú, kò sí wàhálà. Èmi ò ṣetán. Ẹ ṣé o.
Àwa ní ká yẹra.